Ọkàn mi ò tiẹ̀ lé tán bá tẹ́nìkan wá sọ pé kí n guess pé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ń lòbù, ẹ̀yìn lè ronú pé wọ́n lè wá ń lòbù, àfi nínú àánú Ọlọ́run, àfi bí wọ́n ṣe wá pè mí náà wá ní à èmi náà ti ń pè yín pé pẹ̀lú ògo Ọlọ́run àwọn ń padà náà o, ṣùgbọ́n àwọn ò visit mi. Ah, it's an August visitor, báwọn olóyìnbó ti sọ, August visitor, dó inú oṣù October láwa yìí. Ẹ̀hẹ́n. So tá bá ní èèyàn jẹ́ August visitor, àlejò pàtàkì. Nígbà tí bàbá wa Muhammad Jami Ṣọlá Adépọ̀jù jáde láyé, bá a ṣe rí wọn lójijì náà ni, uninformed, wọ́n dé náà ni wọ́n wá kí wa fún ti bàbá. Wọ́n tí wọ́n ń jẹ́ lẹ́nu wípé "Ah, ọjọ́ kan ó jọ́ kan o, lẹ́yìn bàbá o, àwọn wà o." Mo dẹ̀ ti rò pé ńgbà tí wọ́n bá wá náà, wọ́n wà jẹ́ pé wọ́n ó kì mí sílé. Ẹ wá o, bọ́lọ̀ tí wàá ṣe lénìí. Èyí tó kàn wá dùn mí ni pé tó bá jẹ́ pé a ti mọ̀, á ti ní ọya ẹ̀gún yán, ẹ ṣe ọbẹ̀ ẹ̀gúsí, iṣẹ́ mi ni o, àwọn èèyàn jẹ́rìí sí i, ẹ ṣe ọbẹ̀ ẹ̀fọ́ tàbí ẹ ro àmàlà, ẹ ṣe gbẹ̀gìrì, ẹ ṣe ewédú, gbogbo ohun tí ẹnu bá jẹ á ti ó dùn mí pé àlera kò sí májíkì tá a fi lè ṣe yẹn ní alẹ́ yìí. So ẹ má bínú torí Ọlọ́run. Ah, mo láyọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Sheikh Labib Lágbàjì, popularly known Ìjọba, for the visit, pé wọ́n tiẹ̀ kà mí yẹ pé àwọn náà fẹ́ wo ọmọ ìyá wọn nílùú Ìlobù. Kódà wọ́n sọ pé bí mi ìbá sínlé, àwọn ó wọlé, àwọn ó dẹ̀ kí àwọn èèyàn náà káwọn tó máa padà sí Ìlọrin. Kọ́lọ́n jẹ́ kí wọ́n gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ìṣọ́ Ọlọ́run tó lágbára tó fi ń bá wa sọ wọn, Ọlọ́run ò mọ́ka ìṣọ́ náà kó lórí wọn o. Wọ́n wá lọ ẹwọ́jọ́ tán ti fi lélẹ̀, wọ́n lọ, wọ́n dé United Kingdom, wọ́n bọ́ sí Europe, wọ́n lọ káàkiri. Ìwọ Ọlọ́run, ìwọ lọ́ba tó ṣọ́ wọn lọ, ó tó wá sọ wọn dé Nàìjíríà. Gbogbo orú rìn báyìí tí wọ́n máa rìn, Ọlọ́run mọ́ṣẹ́ àmọ́ bá fi ṣọ́ ẹ̀ sọ wọn. Wọlá wípé ìwọ Ọlọ́run ò pé méjì, o sì níwájú, ò ní lẹ́yìn, ò ní lókè, ò ní láàárín, ò ní níbì kankan, àfọlọ́run náà ni. Lẹ́yìn Ọlọ́run náà, Ọlọ́run náà ni ó kù. Bí mo ti wá ń fọkàn ṣe àdúrà yìí, bí mo ti ń ṣe é fún wọn yìí náà, Ọlọ́run o, gbogbo ní tèmi náà fẹ́ wájú Ọlọ́run, wọ́n ṣàìṣe Fèmí náà o. Bí mo sì ti wá fẹ́ kọ́rọ̀ wọn rí, kọ́rọ̀ tèmi náà wá rí bẹ́ẹ̀, kọ́rọ̀ tàwọn ọmọ mi náà rí bẹ́ẹ̀. La hawla wala quwwata illa billah. Ẹ̀ ní ṣubú lágbára Ọlọ́run, torí wọ́n fẹ́ràn mi tọkàntọkàn. Wàláhì wàláhì. Mo sọ̀rọ̀ kánjọ́ kan fáwọn kan nígbà tí a wà ní court ní 2019. Wọ́n wá níjọ́ náà lọ́hùn, wọ́n wá fẹ́ kí mi torí wọ́n wò pé ah, olólùfẹ́ mi lọkùnrin, ìjáde onídòwe ni. Ọjọ́ náà àwọn èèyàn mi tán jẹ́ security service style block wa, kíní yẹn sì ń dùn mí dọ̀la. Àmọ́ kò sí bó ṣe lè wò kó burú tó láyé, olólùfẹ́ ó padà pàdé ara wọn náà ni. Honestly, wàláhì, èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Èmi àtẹnìkan sọ̀rọ̀ yín lẹ́yìn lẹ́nujọ́ mẹ́ta yìí, mo fọlọ́wọ́n ọba búra. Ẹni yẹn wá ń sọ wípé ah, Malam Yusuf, nínú àwọn tó ń respect, afa alùsùnà lẹ́ni yẹn, alùsùnà pọ́nbélé. Wọ́n wá ní nínú àwọn tó ń respect tí wọ́n ṣe báyìí, straightforward somebody. Ó wá mention wọn pé afa Labib Lágbàjì ni. Bó ṣe rí ni. Èyí tó fi wá qualify àwọn tí ó fẹ́ tẹ́ mi lọ́rùn dáadáa, tó fi qualify wọn, ó ní Sheikh Lágbàjì, wọ́n lójú àánú. Bàbá la ṣe case, àwọn náà ni wọ́n kọ́kọ́ bà case jẹ́ pé ẹ wò ó, ẹ jẹ́ àforíjìn, ẹ jẹ́ àforíjìn. Bọ́lọ̀ tí máa ṣèyàn nìyẹn, bọ́lọ̀ tí máa ṣe àwọn ẹni Ọlọ́run nìyẹn, tó yẹ pé bí nǹkan bá le kókókó, ọkàn wọn ò ní pẹ́ rọ̀. Wàhálà èmi náà sì múnú ẹ̀ náà, ọkàn tèmi náà ìpẹ́ rọ̀. Àwa dúpẹ́ fọlọ́run pé ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀. A ní fẹ́ gba táìmì torí pé tó bá yẹ pé kì í ṣe pé nǹkan jù ni, ó yẹ kí n fẹ́ lè ṣe record ńlá kan lórí yín tí màá sọ, màá sọ, màá máa sọ, màá máa sọ, màá máa sọ. Àmọ́ ju gbogbo ẹ̀ náà lọ, ó gbọ́dọ̀ ti rẹ̀ yín. Èèyàn gbọ́dọ̀ máa travel bọ̀ for long hours in the plane. Pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ tún wá dé, ẹ tún wọ́n tún wá, wọ́n wá gbé yín láti Èkó, ẹ wá tún wo Èkó sí Lòbù. Kì í ṣe ìrìn àjò kékeré o, kì í ṣe wákàtí kan, méjì, mẹ́ta, mẹ́rin mọ́ o. Ọlọ́run ọba nínú ọlánú àná yóò máa bá dó tì yín, gbogbo àdáwọ́lé yín yóò máa já sí dáadáa. Ọ̀rọ̀ kan wà tẹ́ sọ, ó touch mi jọ kan, àjọ ń sọ̀rọ̀, ẹ wá ń ṣàlàyé wípé àwọn ọmọ míì wà lọ́dọ̀ yín tẹ́ ẹ̀ mọ àwọn òbí wọn, tí oríire wọn, wọ́n ti wá so mọ́ ọrùn yín.
Salvation wọn, success wọn, wọ́n ti so wọ́n mọ́rùn yín. Àfi kí wọ́n ṣe oríire. Dandan ni àfi kí wọ́n ṣe oríire. So tírú àníyàn bẹ́ẹ̀ bá wà lọ́kàn èèyàn àti irú gbìyànjú bẹ́ẹ̀, ká kíyàn pé ká kẹyàn kú oríire ni. Wàláhì, àwọn àjọ ń sọ́njọ́ náà lọ́hùn lẹ wá mẹ́ńṣẹ̀ pé àwọn ọmọ yìí, àwọn èèyàn yìí, àwọn náà ó da nǹkan, Ọlọ́run ti tá ìwọ̀n mọ́rùn mi, àfi kó dáa fún wọn. Bẹ́ẹ̀ ṣé wàá ń rò kó dáa fún wọn náà, àwọn èso ara yín náà, Ọlọ́run jọ̀wọ́ wá yóò dáa fún wọn, yóò dáa fún wọn kalẹ̀. Lágbára Ọlọ́run, àríwò sọpẹ́dún làwọn ọmọ ọmọ jẹ́, àrítutù ojú, àrídìnnú wọn ní jẹ́ àríbanújẹ́ fún yín. Gbogbo àrà tí Ọlọ́run máa fi àwọn ọmọ ẹni Ọlọ́run dá, torí Ọlọ́run bá ṣe ń wọ Ọlọ́run yẹn, ọba ṣe yóò wú ni o. Ó ti sì ti fún alápẹ̀rẹ̀ àwọn ànábì Ọlọ́run kan wà tó jẹ́ pé ọmọ wọn Ọlọ́run fi ṣàdánwò fún wọn. Ọlọ́run ní fọmọ ṣàdánwò fún yín. Mo mọ bàbá kan, odidi ìmáàmù ìlú kan ni, ọmọ rẹ̀ sì ń gbéégún tí ó dẹ̀ sí tán ṣe. Mo sì máa fà kan, èèyàn ńlá ni, ọmọ rẹ̀ méjì ní mu igbó, tọ́jú pé tán bá tó fagbó tán báyìí, wọ́n ó tún bà nǹkan jẹ́. Bàbá yẹn wà máa sọ pé tó nǹkan ló ń dà sí mi ní agbádá ní ògùn sí tí mo fẹ́ ṣe o, kí n má waste time. Ẹ bá ń fún sheik.
A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jókòó, ẹ jókòó ká máa ṣe ní Ọlọ́run ò ṣe é tó kádàrá alẹ́ yìí máa wà pé a wà ní gbangba wájúlé àwọn Mọ̀lánà Sheikh Malam Yusuf Adépọ̀jù, olùdásílẹ̀ Akadif káàkiri gbogbo àgbáńlá ayé. Abala dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa náà wà ní gbangba ilé ìdùnnú, ilé ayọ̀, ilé ìdùnnú yìí. Ọlọ́run, a dúpẹ́ fọlọ́run. Lákọ̀ọ́kọ́ náà, Ọlọ́run bá wa kẹ́ àwọn àgbàlagbà tí wọ́n sẹ́yìn lẹ̀, àwọn bàbá dáadáa tí ẹ̀ tara wọn jáde. Ọlọ́run kó ṣàlékún kẹ́ fún bàbá wa. Ọlọ́run kó jẹ́ kí ìkẹ́ àlìkíyàmà kó rẹ̀ wọ́n gbẹdẹ́. Wala hawla wala quwwata illa billah. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin gangan irinṣẹ́ ńláńlá ni ẹ jẹ́ fún Islam. Kò tí ì sí ẹnìkejì yín. Mo máa ń sọ kínní yẹn, iṣẹ́ tí ẹ gbé dání, apá tiwa ò ká, àwọn ò mọrú ẹ̀ ṣe sọ bẹ́ẹ̀, àwọn ò mọrú rẹ̀ ṣe. Kò wá sí ojúmọ́ kan tẹ́ ẹ̀ ní péyàn sínú Islam.
Kò sójúmọ́ kan tẹ́ ẹ̀ ní péyàn sínú Islam.
Ẹni tí mo máa ń fi yín jọ, ó kù díẹ̀ kí n fojú kan ẹni yẹn láìpẹ́ yìí, but àpàdà ríbi lọ síbi program yẹn mọ́. Mufti Mike ẹ̀yìn padà ríbi lọ mọ́. Ok, tó àdìgbà mi mọ́, Ọlọ́run ó kádàrá rẹ̀. Ẹni tí mo máa ń fi yín jọ nìyẹn.
Ẹni tá a máa ń fi yín jọ nìyẹn.
Ipa yín pọ̀ nínú ẹ̀sìn púpọ̀.
Ipa yín pọ̀ gan-an nínú ẹ̀sìn Islam púpọ̀.
Ipa yín pọ̀ gan o.
Ipa yín pọ̀ gan-an.
Gbogbo wa ó yẹ ká máa dáwọ́ jọ ṣàdúrà fún yín ni.
Gbogbo wa pátá ó yẹ ká máa dáwọ́ jọ ṣàdúrà fún yín ni.
Àti gbogbo àtàwọn tán rí bí yín.
Àti àwọn tán rí bí yín.
Tó ń rí ẹnìkan láìpẹ́ yìí, ó rà pé bí Ìbàdàn lẹ́ni yẹn wà ní. Kí mo ṣí àkíní yẹn sí pé ẹ̀wọ̀ ẹni yìí, ah, mo gbádùn ẹ̀ gan pé ah, orí tèmi bá ti rí nǹkan tèmi ò máa ṣe.
Táwọn àfà bá ti rí tí wọn ò mọ̀ ṣe.
Tí mo mọ̀ kí apá mi ò ká.
Táwọn pápá wọn ò ká.
Màá wá gbósùbà fẹ́ tí mo rí òun.
Àgbósùbà fẹ́ni tá a rí òun ni.
Ní màá fẹ́ mi tẹ̀lé.
A máa fẹ̀mí tẹ̀lé.
Mi ní ro kékeré mọ́ ṣe.
Wọn ní rò pé káwọn máa ṣe.
Màá ti wà satisfy pẹ̀lú pé òun ti máa ṣe.
Wọ́n ti gbádùn rẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ṣe yẹn.
Èèyàn ò lè gbá gbogbo wíńgì.
Èèyàn ò lè gbá gbogbo wíńgì.
Àfi tó bá para rẹ̀ lọ.
Àfẹ́ni tó bá fẹ́ parẹ́ lókù.
Ọlọ́run tó wá ṣe yín bẹ́ẹ̀ fún wa.
Olúwa tó ṣe yín bẹ́ẹ̀ fún wa.
Kó jọ abẹ́.
Abẹ́ kó dákun.
Mọ̀jà pé síwájú ilé yìí pé tọ́ níta rí láàárọ̀ yìí ni o.
Níta rí láàárọ̀ inú o.
Láburú.
Láburú.
Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa.
Olúwa má ṣe bẹ́ẹ̀ fún wa.
Láàmúrúkà mọ́ rọ́ọ̀sì yàtú fákìdù máàlì.
Làámúrúkà máa rọ̀ṣí yàtú fákìdù máàlì.
Wàlá jamalun yamutu wàlá ba'irun.
Wàlá jamalun yamutu wàlá ba'irun.
Walakinna rọ̀ṣíyàtà Fàkìdùhùrì.
ولكن رشية فقد
Yamutu bimawtihi basharun kasirun.
يموت بموته بشر كثير.
Mawtihi basharun kasirun. Ẹnìkan ló ń sọ̀rọ̀ yẹn.
Ẹnìkan ní sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀.
Ó ní òun fi Ọlọ́run búra.
Ó lóun fọlọ́run búra.
Ó ní kì í ṣàdánwò.
Kì í ṣe àdánwò.
Máa rọ̀ sí yàtúfà kìdù máa lè. Ó ní lákínà rọ̀ sí yàtà. Gbà tó múná fún yìí wá.
Nígbà tó múná fúyù wá, ó wá lọ fi ìsìbáṣù tẹ̀lé
Ó wá mú ìsìbátù rẹ̀ wá. Nínú àdátù kọ́sírì.
nínú àwọn àdátùlì kọ́ sírì lọ́dọ̀ àwọn oníbàlágà.
Ọ̀dọ̀ àwọn bàlágà. Mọ́ wà ńbẹ̀.
Mọ́ ó wà ń bẹ̀.
Mọ́.
Mọ́ ó wà ń bẹ̀.
Ó fẹ́ sọ pé nǹkan ń pè ní nǹkan yìí ní nǹkan yìí.
Ó fẹ́ sọ pé tí wọ́n ń pè ní nǹkan yìí ní nǹkan yìí.
Wọ́n ní fáwù anjẹ̀mí ìsìfàtìlẹ̀ bákìá. Ó dẹ̀ gbégilé gbogbo nǹkan míì táwọn èèyàn máa ń pè ní nǹkan yẹn.
Gbogbo nǹkan míì táwọn èèyàn máa ń pè ní nǹkan yìí ó gbégilé.
Ó lóun kọ́.
Ó lóun kọ́.
Ó ní nǹkan ń pè ládàá gangan gangan.
Ó ní tí wọ́n ń pè ládàáwò gangan.
Fákìdù húrì ni kán rí yàn lónìí kán má rí mọ́.
Kárí èèyàn lónìí kọ́dẹ̀ mọ́ rí mọ́.
Ẹ pé ah, gbogbo wa yìí máa ń wo kíní kan, mo kàn ń wo kíkiri tá a máa ń jà kí tá a ń jà gan-an.
Kí ló máa ń fàjà?
Gbogbo wa yìí la láǹfààní nínú a ní síìtì tá a jókòó sínú ayé ẹnìkọ̀ọ̀kan.
Gbogbo wa yìí la ní síìtì tá a jókòó sínú ayé ẹnì kọ̀ọ̀kan.
Ẹni tí ń bá mi jà nísìn.
Ẹnì tí ń bá mi jà.
Ó ní síìtì tó jókòó sínú ayé mi.
Ó ní síìtì tó jókòó sí nínú ayé mi.
Tó tó bá kan ọ̀rọ̀ ọbẹ̀.
Tó bá kan ọ̀rọ̀ bẹ̀.
Òun ló lè bá mi ṣe.
Òun ló lè ṣe é.
Apá tèmi gan tí mo ní inú yàrá òun kò lè ka.
Èmi tí mo lọ̀rọ̀ yẹn gángan, apá mi ò ní ka.
Èmi náà tóun náà ń bá jà, mo ní síìtì tí mo jókòó nínú ayé tiẹ̀ náà.
Èmi náà ní síìtì tí mo jókòó nínú ayé ẹ̀.
Tó bá ṣẹlẹ̀ sóhun náà.
Tó bá ṣẹlẹ̀ sóhun náà.
Apá rẹ̀ ò ká àbí kó rèmi náà.
Apá tòun náà ò ní ka àfi kórè mi náà.
Njọ́ tí yẹn bá wá ẹni tí yẹn máa ń rí nbì kan tí yẹn bá rí máa njọ́ làdánwò dé.
Ẹnì téèyàn máa ń rí bìkan téèyàn bá wà tì ìjọ nàdẹ́wò dé.
Ṣé bóun tí ìbá yọ kí à ń lọ lé nísìn.
Tí ìbá yẹn bá ń lọlé.
Ṣé ibi yóò dùn sùn?
Ṣébi yóò dùn sùn?
Òun ló dàbí gàtí yẹn wà ní Saudi.
Òun ló dàbí àtẹ̀yìn wá ń Saudi.
Ah, ó ní agbára.
Ó ní agbára.
Bí mo ṣe ń wò ó nínú fídíò.
Báwọn bá ṣe wò ó nínú fídíò.
Àsọtún kéré síbẹ̀.
Àsọtún kéré síbẹ̀.
Ìgbà tí mo rí i, ó wá pọ̀ ju bí mo ṣe rí nínú fídíò gan lọ.
Ìgbà tá a fojú wa débẹ̀, ó wá pọ̀ ju ó pọ̀ ju bá ṣe rí nínú fídíò lọ.
Mo ṣe rí tí àwọn kí Facebook máa ń gbé nǹkan wá.
Máa ń gbé.
Kódà yóò gbé ọ̀tá wá fún ọ gan.
Yóò tún dọ́ta gan wá fún ẹ kó wò ó.
Mo ṣe rí báyìí, mo ní afáàlà bá ń dá lójú kí n Bá ń post ẹ̀.
Dákun dá lójú ẹ̀. Tún post ẹ̀.
Ìgbà tí mo rí tán congrats, mo ní ah, orúkọ málàmù náà kọ síbi.
Orúkọ málàmù ní.
Ibi orí ńlá yìí. Àfáà ya gbélẹ̀.
Dá lójú ẹ̀ gbé ńlẹ̀ tán.
Júlẹ̀ ya jùsí jùsí jùsí.
Jùsí jùsí jùsí.
Àjọ ní ni.
Àjọ níní.
Ṣé bóun la fẹ́ nígbà tí ń bọ̀ tára wa ti gbóná fún wa sísìn àjòkó ń bí nísìn ní atẹ́gùn fẹ́ sí wa.
Nífẹ̀ẹ́ lọ́tún lọ́sì.
Tí kò bá sí yín níbí.
Tí kò bá sí yín níbí.
A lè wà ń bí.
A lè wà níbí.
Gbogbo ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, gbogbo ohun tó bá níhùn ẹjọ́ ní ni ó kàn mọ́ ni.
Ẹ ò kàn mọ́ ní.
Ẹ lè sun gbogbo yàrá ìtànlẹ̀ kan náà.
Ẹ̀yin nìkan ò lè dá sunu gbogbo yàrá ìtẹ́lẹ̀ kan náà.
Kán ní dápálọ̀ yìí gan dáa yín, ẹ lè sun bẹ̀ tán.
Kán dá pálọ̀ ìdẹ́yìn nìkan gan ẹ lè sùn bẹ̀ tán.
Ibi tí mo jókòó sí yẹ ẹ lè sí ń bẹ̀, ibi tẹ́ wà náà.
Ibi tẹ́ wà náà nu.
Tẹ́ bá tún wà ń bí náà.
Tẹ́ bá sì tún wà ń bí náà.
Ẹ lè sí ń bí.
Ẹ lè sí ń bẹ̀ yẹn.
Gbogbo ẹni tó bá ní nǹkan tó pọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun kọ́ ló ní ẹjọ́ ní ni.
Ó nìkan kọ́ ló ní ẹjọ́ níní.
Kò sí bí èèyàn ṣe lè tó tí ó wàá gba gbogbo síìtì ní mọ́tò.
Kò sí bẹ́yẹn sì lè sanra tó yóò wá gba gbogbo sínú síìtì inú mọ́tò. Ó wá fẹ́ kó o tún napá kó o tún na gbogbo ẹ̀.
Òun fẹ́ gbádùn gbogbo òun tán ni.
Òun fẹ́ gbádùn gbogbo owó òun.
Ìnira ló jẹ́ fún un.
Ìnira gan ló tún wá padà jẹ́ fóun náà.
Òun fẹ́ lówó òun tán ni.
Òun fẹ́ lówó òun tán ni.
Ó di wèrè.
Wàá di wèrè báyẹn.
Wọ́n sọ pé Aláàjì sẹ́ ti ya wèrè ni.
Ṣé ẹ ti ya wèrè ni?
Wọ́n yà tún fẹ́ lọ.
Níbo lẹ tún fẹ́ lọ. Deep.
Nílé lóko.
Nílé ní oko.
Labroad.
Labroad.
Torí kò síbi tẹ́ ẹ̀ níjọ sí.
Kò síbi tẹ́ ẹ̀ níjọ sí.
Abẹ́lọ́hùn.
Abẹ́lọ́hùn fún yín bẹ́ẹ̀.
Fúnjọ náà.
Fúnjọ náà.
Àtẹ̀yìn.
Àti ẹ̀yin náà.
Wọ́n ti wáyé rí.
Wọ́n ti wáyé rí.
Nígbà kan.
Nígbà kan.
Náà ni.
Náà ni.
Ìgbà kan lọ̀rọ̀ wọn.
Ìgbà kan lọ́wọ́ wọn.
Ọlọ́run má ṣe ọ̀rọ̀ yín nígbà tí.
Olúwa má ṣe ọ̀rọ̀ yín nígbà tí.
Má ṣe ní nígbà tí.
Má ṣe ọ̀rọ̀ yín nígbà tí.
Nígbà tí.
Nígbà tí.
Nígbà kan.
Nígbà kan.
Àwọn náà gbà kan, àwọn náà try.
Àwọn náà try nígbà kan.
Má yọ ọwọ́ lọ́rọ̀ yín.
Má yọ ọwọ́ lọ́rọ̀ yín.
Débi tí ó fi di nígbà tí.
Débi tí ó fi di pé nígbà tí.
Àwọn èèyàn kan wà nígbà tí wọn kì í ṣe pé wọ́n ti kú o.
Kì í ṣe pá ti kú o.
Téèyàn bá kú.
Téèyàn bá kú.
Tó bá sọ pé nígbà tí.
Tó bá ní nígbà tí.
Kò kábùkù bá.
Kò kábùkù pa.
Torí ikú ó wà nílẹ̀ fún anybody ni.
Ikú kulẹ̀ ń bẹ́ ńlẹ̀ fẹ́ anybody, anybody máa kú dànù.
Ọba tó dá ẹnìkan ni ò ní kú.
Ọba tó dá ẹ̀ nìkan ni ò ní kú.
Wọ́n yé fi ikú sọ pé nígbà tí.
Wọ́n fi kú yọ̀ọ̀yàn ká ní kú nígbà tí.
Nǹkan kó wa máa jẹ́ ẹ̀tẹ́ fún.
Kó tún wá máa padà jẹ́tẹ̀ fún.
Ẹni tí nígbà tí máa jẹ́ ẹ̀tẹ́ fún lẹ́ni tó wà láyé tí ò rí bí ṣe bó ṣe máa ń ṣe mọ́.
Ẹni tí nígbà tí máa ń jẹ́tẹ̀ fún lẹ́ni tí ń bẹ láyé bí ṣe máa ń ṣe tẹ́lẹ̀ kò wá rí ṣe bẹ́ẹ̀, kò wá rí bẹ́ẹ̀ ṣe mọ́.
Ah, òun gan fún rẹ̀ yóò sọ nígbà tó fi ń jẹ́ mi.
Nígbà tóun fi ń jóun.
Sọ wàá jẹ́ ààrẹ mọ́ ni.
Sọ wá jẹ́ra rẹ mọ́ ni.
Ah, tó fi ń jẹ́ làtí.
Nígbà tóun fi ń jẹ́ làtí.
Ká ló mọ̀ nígbà náà ni.
Káyé kó mò ń gbà náà ni.
Pàtó fi ń jẹ́ làtí.
Nígbà tóun fi ń jẹ́ làtí.
Tí ń bẹ́ làtí mi.
Tí ń bẹ́ làtí mi.
Sọ jẹ́ làtí rẹ mọ́ ni.
Sọ wá jẹ́ làtí rẹ mọ́ ni báyìí.
Ọlọ́run má jẹ́ ìyanu sọ bẹ́ẹ̀.
Olúwa má jẹ́ ìyanu sọ bẹ́ẹ̀.
Ọlọ́run má sọ pé òun ò fẹ́ yín mọ́.
Kólúwa mi má lóun ò fẹ́ yín mọ́.
Kọ́ máa dámọ̀ náà má ti kọ̀ yín lẹ̀.
Kọ́ máa dámọ̀ náà má wàá kọ̀ yín lẹ̀.
Ẹni tọ́lọ́run bá ti sọ pé òun ò fẹ́ mọ́.
Ẹni tọ́lọ́run bá ti yọwọ́ lọ́wọ́ rẹ̀ tó lóun ò fẹ́ mọ́.
Ayé ó pa tì.
Ayé ó pòun náà tì.
Tí gbogbo ayé bá sọ pé àwọn pa lágbájá tì.
Tí gbogbo ayé bá láwọn ṣe tán àti yọwọ́ lọ́wọ́ lágbájá.
Tọ́lọ́run bá lóun ń tẹ̀lé.
Tọ́lọ́run bá lóun wà lẹ́yìn òun tẹ̀lé.
Irọ́ ni.
Irọ́ ni o.
Ọba tí ń tẹ̀lé yín.
Ọba tí ń tẹ̀lé yín bọ̀.
Kó má pa lẹ́yìn.
Kó má pa lẹ́yìn yín o.
Àmọ́ kí báyìí ni kó máa rí lọ, àmín.
Báyìí ni kó máa rí lọ.
Olúwa báyìí ni kó máa rí lọ. Fàdépọ̀jù
báyìí ni kó máa rí lọ.
Nígbà tẹ́ ò ṣe bàjẹ́ ọmọ
ẹnì kọ̀ọ̀kan báyìí ni kó máa rí lọ.
Fákàdìpù báyìí ni kó máa rí lọ, àmín.
Báyìí ni kó máa rí lọ.
Fákàdìpù báyìí ni kó máa rí lọ,
àmín. Báyìí ni kó máa rí lọ.
Nígbà tẹ́ ò ṣe bàjẹ́
ọmọ ẹnì kọ̀ọ̀kan báyìí.
Ọjọ́ mẹ́ta náà ni.
Ọjọ́ mẹ́ta náà ní bẹ́nu ayé.
Yawmun mada la yaruddu alayka.
Ọjọ́ tó ti lọ tí ò ṣe ní láti àti padà mọ́ láyéláyé.
Àná nísìn kí ló ní náà Sunday.
Òní ni Sunday.
Sátidé.
Sátidé.
Ó ti lọ.
Ó ti lọ ní ẹnu.
Kò lè wá mọ́ lọ́la.
Kò lè wá mọ́ lọ́la.
Kò lè wá mọ́ lónìí.
Kò lè wá mọ́ lónìí.
Ìyẹn ti lọ nù.
Ìyún Sátidé tà náà ti lọ nù.
Gbogbo ọjọ́ tẹ́ ẹ lò sẹ́yìn ó ti lọ nù.
Gbogbo ọjọ́ tẹ́ ẹ lò sẹ́yìn ti lọ nìyẹn.
Wa yawmun anta fihi la yadumu alayka.
Àtọjọ́ téèyàn wà nù ẹ̀ báyìí báyìí tí yẹ pé òun náà ò ní lọ gbére.
Ilẹ̀ ti sú nìsín.
Ilẹ̀ ti sú báyìí.
Bá a ṣe jí sàárọ̀ láyé àárọ̀ yìí àti bọ́tà lẹ́yìn.
Àti bọ́ sálẹ̀ báyìí nísìnyí.
Ó fẹ́ fi wálẹ̀ nù.
Ó fẹ́ fi wálẹ̀ nù.
La yadumu alayka.
Òun kò lọ gbére, òun náà bá tiẹ̀ lọ nìyẹn.
Wa yawmun mustaqbalun, ọ̀la tó tún bọ̀.
Ọ̀la tóun náà tún bọ̀.
Àwọn afáwa ní la nadri ma haluhu wa ma ahluhu. Àmọ́rú kọ̀ǹdíṣàn tí ó gbé wá.
Àmọ́ kọ̀ǹdíṣàn tí ó gbé wá.
A sì mọ àwọn tí Ọlọ́run ó ṣe ní aráàánú gbà yẹn.
Àdẹ̀mọ̀ àwọn tólúwa mi ó ṣe ní ará inú ìgbà yẹn.
Ẹlòmíì wọ́n ti ń lò ó tẹ́tẹ́lẹ̀, ó ti wà nínú irinṣẹ́ táyé fi ń sọ pé ayé yìí dùn.
Ayé yìí dùn.
Ìgbà tí ó fi di àárọ̀ làbáyé dé, wọn kàn bá a níbẹ̀ mọ́ ni.
Ìgbà tí ó fi di àárọ̀ ọjọ́ kejì báyìí, wọn bá bá ń bẹ̀ mọ́.
Kò kú fa.
Kò kú o.
Àmọ́ kò wúlò mọ́.
Àmọ́ kò wúlò mọ́.
Òun gan ti ń wò ikú yájẹ̀ sí lọ.
Ikú yájẹ̀ sí lọ.
Ọlọ́run má jẹ́ ó tẹnu yín jáde.
Olúwa má jẹ́ ó tẹnu yín jáde.
Ẹ ti ẹ lo àná, àná dá.
Ẹ lo àná, àná dá.
Èní náà dá.
Èní náà dá.
Ọ̀la tí ń bọ̀.
Ọ̀la tí ń bọ̀.
Má jẹ́ káwọ́ lórí.
Má jẹ́ káwọ́ lórí.
Má jẹ́ jẹ́ irinṣẹ́ míì ju irinṣẹ́ Islam náà lọ.
Má jẹ́ ká ẹ jẹ́ irinṣẹ́ míì ju irinṣẹ́ Islam náà lọ.
Ọba tó lànà ó ti bá yín ṣe.
Ọba tó lànà ó ti bá yín ṣe.
Ọba tó lóní ní bá yín ṣe.
Ọba tí lónìí ní bá yín ṣe.
Ọ̀la tí ń bọ̀ lọ́nà tí èdè.
Ọ̀la tí ń bọ̀ lọ́nà tí èdè.
Bí ẹ bá ti fẹ́ ní kó bá yín ṣe o.
Bí ẹ bá ti fẹ́ ní kó bá yín ṣe.
Bí ẹ bá ti fẹ́ ní
kó bá yín ṣe. Bí ẹ bá ti fẹ́ ní kó bá yín ṣe.
Bí ẹ bá ti fẹ́
ní kó bá yín ṣe. Bí ẹ bá ti fẹ́ ní kó bá yín ṣe.
Ẹ wo létí Al-Qur'ani kọ fún yín.
Ẹ wo létí Al-Qur'ani kọ fún yín.
Èyí ó ti mọ̀ pé àlìjánnà tí a wọ̀ ó tún dájú lé lọ.
Èyí ó ti máa mọ̀ pálíjánnà tá a wọ̀ tún dájú yìí lọ.
Kó ló ń bá wa ṣe bẹ́ẹ̀.
K'Olúwa kó bá wa ṣe bẹ́ẹ̀.
Ilé yìí.
Ilé yìí.
Èmi ṣẹ̀ṣẹ̀ wọ bẹ̀ lónìí ni.
A ṣẹ̀ṣẹ̀ wọ bẹ̀ lónìí ni.
Mo ṣe ń ṣàdúrà tèmi nù.
A ṣẹ̀ ń ṣàdúrà tiwa nìyẹn.
Ọlọ́mọdé fún mọ́ yín.
Olúwa má jẹ́ kó fún mọ́ yín o.
Aláya dárú láàyè dí olùkí ó sínú.
Aláyà dàrú láyé díhùlù kí ó sínú.
Wàlá yẹ̀gídárí bí sọ ibi kì zamanu.
Wàlá yẹ kí dárí bí sọ ibi kí zamanu.
Fanima dárú àǹtí bí kúlì dọ́ ìfẹ́.
Fanima dàrú àǹtí bí kúlì dọ́ ìfín.
Ìsàmọ́ dọ́ ìfúdọ́ kọ̀bí límọ̀ kẹ́nu.
Ìsámà dọ́ìfù dọ́kọ̀ bí lìmọ̀kẹ́nu.
Ìsàmọ́ dọ́ ìfù àwọn aṣáwó límọ̀ kẹ́nu.
Ìsámà dọ́ìfù àwọn àṣàwùlì mọ̀kẹ́nu.
À ń ṣàdúrà fún léyìí ni.
À ń ṣàdúrà fún léyìí ni.
Ìwọ léyìí.
Ìwọ léyìí.
Láyẹ̀dẹ̀ hulki ó sínú ìbànújẹ́ òní wọnú rẹ wá.
Aláyà dàrú láyẹ̀dí huliki usinu.
Aláyẹ̀gídárí bí sọ ibi kì í sàmánù.
Wàláyẹ̀ kí dárí bí sọ ibi kì í zamanu.
Ẹni tó ní ọ ò ní rí nira.
Ẹni tó ní ò ní rí nira.
Àwọn tó ń gbénu rẹ ò ní rí nira.
Àwọn tó ń gbénu rẹ̀ ò ní rí nira.
Wàní mà dárú àǹtí bí kò lè dọ̀ ìfẹ́.
Fani máa dàrú àǹtí bí kò lè dọ̀ ìfín.
Ní mà dárú àǹtí bí kò lè dọ̀ ìfẹ́. Àwa náà ta wọnú ẹ̀ náà ní ìsín náà ó tún gbà wá láàyè.
Ó tún gbà wá láàyè.
Mọ́ndàlárú lé báyìí.
Mọ́ńdàláwù lé báyìí.
Táwa náà wọ bẹ̀ tára wá tutù.
Táwa náà wọ bẹ̀ tára wá tutù.
Ìsàmọ́dé ibùdókọ̀ bí ìlmọ̀ kẹ́nu.
Ìsámà dọ́ìfù dọ́kọ̀ bí lìmọ̀kẹ́nu.
Àbá ní àyà wọ́n ní àlìbàláwù fi sàlásì ìsámọ́ kẹ́nà.
Akramakumullah.
Àdánwò wà lára nǹkan mẹ́ta kan tí ó bá ṣẹlẹ̀ síyàn.
Tí àdánwò bá ṣẹlẹ̀ sí yàn, àdánwò ń bẹ lára nǹkan mẹ́ta kan tí ó bá ṣẹlẹ̀ sí yàn.
Wọ́n wá ń kà.
Wọ́n wá ń kà á.
Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọn náà oore ni wọ́n o.
Oore làwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún o.
Ṣùgbọ́n àdánwò wà lára rẹ̀.
Ṣùgbọ́n àdánwò ń bẹ lára ẹ̀.
Ìsámọ́ kẹ́nà.
Tó bá jẹ́ pàdánwò ó ṣe yàn.
Wọ́n ní fílímù rẹ̀ kábì.
Ń bẹ níbi nǹkan gùn.
Tí yẹn bá ń gun mọ́tò kékeré kan.
Tẹ́yìn bá ń gun mọ́tò kékeré kan.
Tó sàfihàn rí bí lọ.
Tó ń rí bí lọ tí ń bọ̀.
Tó wá tún ronú kó ń fẹ́ rà mí.
Tó tún wá ronú pé ah, òun fẹ́ rà mí.
Tó dáa jù yín lọ.
Tó dáa jù yín lọ.
Tó bá ilé rà á.
Tó bá ilé rà á.
Wàlìbàláwù fi ìsákẹ́nà.
Tádánwò bá ṣe, àdánwò ń bẹ lára mọ́tò tó rà yẹn.
Wàlìbàláwù fi há ìsákẹ́nà.
Àdánwò ń bẹ lára mọ́tò yẹn tádájọ́ pé àdánwò bá ṣe.
Sọ̀rọ̀ kó re ní mọ́tò.
Sọ̀npọ̀rẹ́ ní mọ́tò.
Ṣùgbọ́n tó bá yẹ pé àdánwò bá kàn ń tọ̀hún, yóò ra mọ́tò náà, mọ́tò ká ọkọ̀ tó rà ló pa á.
Ọkọ̀ tó rà ló pa á.
Wàbí zawjati, ó wà lára obìnrin náà.
Ó wà lára obìnrin náà.
Ẹ orí ẹ̀ kẹ́ǹdẹ́.
Orí ẹ̀ kẹ́ǹdẹ́.
Kéèyàn ti níyàwó.
Kéèyàn ti níyàwó.
Àbí kó má tiẹ̀ níyàwó rí.
Àbí kó má níyàwó rí.
Ó yẹ kémi náà níyàwó.
Ó yẹ kémi náà níyàwó.
Wàlìbàláwù fi ìzàkẹ́nà.
Àdánwò ń bẹ lára ìyàwó tó fẹ́ níyẹn tó bá jẹ́ pé àdánwò ó ṣe é.
Oore ni o.
Oore dẹ̀ tútù ni.
Àmọ́ ó lè kọ́ sí fìtínà fún.
Ó lè kọ́ sí fìtínà fún.
Wàfílì mọ̀nsílì.
Ń bẹ níbi ibùgbé.
Kéèyàn ti máa gbébi kan tó ó ti ń ráyè ẹ̀ sí O.
Ó ti ń ráyè rẹ̀ ṣe o.
Ọ̀gá jẹ́ tó kọ́ èyí tó dájú báyìí lọ.
Kọ́ tó dájú báyìí lọ.
Bó ṣe jẹ́ oore tóun.
Bó ṣe jó oore tóun.
Wàlìbàláwù fi ìzàkẹ́nà.
Àdánwò ń bẹ lára ẹ̀ tó bá jẹ́ pé àdánwò kàn án.
Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ ti ń lọ ayé yín bọ̀ tí gbogbo ayé ti rí i pé ayé yín dà.
Ẹ ti ń lo ayé yín bọ̀ tí gbogbo aráyé mọ̀ pé ayé yín dáa.
Ọ̀gá oore tọ́lọ́run ṣe fún yín ni pé ẹ jẹ́ mùsùlùmí.
Ọ̀gá oore tọ́lọ́run ṣe fún yín ni pé ẹ jẹ́ mùsùlùmí.
Ẹ tún wá jẹ́ dáhìn.
Ẹ tún wá jẹ́ dáhìn.
Ẹni tí ń pè síbi Islam.
Ẹni tí ń pèyàn sínú Islam.
Oore ni.
Oore nu.
Ọ̀gá oore nu.
Ọ̀gá oore pàpín oore nu.
Ó wá fi eléyìí kún.
Ó tún wá fi eléyìí kún fún yín.
Tí ń jẹ́ àbúrò rẹ̀.
Tí ń jábúrò rẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run.
Jẹ́ máa ka ọdún 10.
Jí kẹ́ máa ka ọdún 10.
10 years lódì lónìí.
10 years lódì lónìí.
Tá a ti débi.
Tá a ti débí.
Kẹ́ ẹ máa wà nínú ìdẹ̀kùn.
Kẹ́ ẹ máa wà nínú ìdẹ̀kùn.
Kẹ́ ẹ máa wà nínú oríire.
Kẹ́ ẹ sì tún máa wà nínú oríire.
Kẹ́ ẹ tún ti rò pé a tún ti ní sáìtì míì.
A tún tún ní sáìtì míì.
Ọlọ́run má jẹ́ ti bí kàdánwò.
Má jẹ́ kẹ́ ẹ ti bí kan àdánwò.
Kí ló kó lọlé tuntun sí ni?
Kí ló kó lọlé tuntun sí ni?
Ní nǹkan bá bàjẹ́.
Ní nǹkan bá bàjẹ́ fún un.
Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún yín.
Má ṣe bẹ́ẹ̀ fún yín.
Gbogbo àdúrà táwọn èèyàn ti gbà síbí.
Gbogbo àdúrà táwọn èèyàn ti gbà síbí.
Àwa náà fi àmín sí.
Àwa náà fi àmín sí.
Pẹ̀lú wíwá táwa náà wáyé.
Pẹ̀lú wíwá táwa náà wáyé.
Àwa la kínkínní jù.
Àwa la kínkínní jù.
Nínú àwọn tó ti ń wá bí.
Nínú àwọn tó ti ń wá bí.
Àwa lọ mọ fún gbogbo àwọn.
Àwa lọ́mọ fún gbogbo àwọn tí ń wá bí.
Ọlọ́run wọlá pé àwa náà jẹ́ àjẹ́ nǹkan kan.
Wọlá wípé àjẹ́ nǹkan kan.
Wọlá pé ìwọ ló kàn mí, ẹ máa rí, ẹ máa gbọ́, ẹ máa dá a mọ̀ sára nǹkan kọ̀ọ̀kan, ẹ máa dá a mọ̀, ẹ máa gbọ́, ẹ máa fẹ́ rí Tara gbogbo ohun tó fi sí Ọlọ́run wọlé ayé tó fi sára tiwa náà.
Wọlé yìí tó fi sára tiwa náà.
Tó kán sí wa lára.
Tó kán sí wa lára.
Àfibẹ̀wọ̀ Ọlọ́run.
A fi bẹ̀wọ̀ Ọlọ́run.
Má jẹ́ sunkún níbí.
Má jẹ́ kẹ́ ẹ sunkún bí.
Má jẹ́ wọ́n bá yín nu omi ojú.
Má jẹ́ kán bá yín nu omi ojú.
Má jẹ́ nu fúnra Àtẹkùn bànújẹ́.
Má jẹ́ nu fúnra yín. Àtẹkùn bànújẹ́.
Tara ìyàwó.
Tara ìyàwó, tara ọmọ, Tara iṣẹ́, Tara ìmánì.
tara iṣẹ́. tara ìmánì. Má jẹ́ kẹ́ sùn.
Má jẹ́ kẹ́ ẹ sùn kankan bẹ́ẹ̀.
Wọlá ògo Ọlọ́run.
Wọlá ògo Ọlọ́run.
Wọlá àánú Ọlọ́run.
Wọlá àánú Ọlọ́run.
A sì Ọlọ́run wọlá gbogbo àwọn alimọ̀tọ̀wàfún, àwọn tí wọ́n ń tàwáfù lọ́wọ́lọ́wọ́ báyìí Ní Kaaba.
Àwọn tí wọ́n ń tàwáfù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní Kaaba.
Tí wọ́n ń jẹ́ pé èmi ń bẹ nu wọn báwọn jẹ́ pé bí ó ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ òun.
Bí ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Kò tún wá mọ́ láyé.
Kò tún wá mọ́ láyé.
Ó sì gbèrò àti wá lọ́dún tó ń bọ̀.
Ó sì tún gbèrò àti wá lọ́dún tí ń bọ̀.
Ọlọ́run wọlá gbogbo wọn.
Wọlá gbogbo wọn.
Níwájú rẹ̀ Ọlọ́run.
Níwájú rẹ̀ Ọlọ́run.
Gbogbo tá a wí ní àyè.
Gbogbo tá a wí ní àyín.
Ọlọ́run bá wa gbà.
Bá wa gbà á.
Because wọ́n ń ṣe báwọn mubashara ni.
Wọ́n ń ṣe báwọn mubashara ni.
Live ní báwọn.
Live ní báyìí.
Wọ́n wà mí báwọn lọ́wọ́ Wọ́n ti rìkọ́dọ̀ wọn á ń play rẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kéde wọ́n ti rìkọ́dọ̀ wọn á ń play rẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báwọn.
Lọ́wọ́lọ́wọ́
Àwọn táwọn yẹn wọ́n ń sẹ̀mí gangan báwọn.
Wọ́n ń sẹ̀mí gangan báwọn.
Bó ṣe ń lọ yẹn.
Bó ṣe ń lọ yẹn.
Òun gangan náà ni.
Òun gangan náà ni.
Kì í ṣe fọ́tò rẹ̀.
Kì í ṣe fọ́tò rẹ̀.
Ọlọ́run wọlá gbogbo wọn.
Wọlá gbogbo wọn.
Gbogbo tá a wí.
Gbogbo tá a wí.
Ọlọ́run kó gbà fún wa.
Kó gbà fún wa.
Ọlọ́run kó gbà fún wa.
Kó gbà fún wa.
Ọlọ́run kó gbà fún wa.
Kó gbà fún wa.
Ọlọ́run kó gbà fún wa.
Kó gbà fún wa.
La hawla
La hawla wala quwwata.
Àwọn ìyá wa.
Àwọn ìyá wa.
Nínú ilé.
Nínú ilé.
Wọ́n jẹ́ àwọn ìyá tí wọ́n jẹ́ ìyàwó àwọn malam.
Tó jẹ́ àwọn ìyàwó malam.
Ọlọ́run lákun jẹ́ kẹ́mi wọ́n gùn.
Jẹ́ kẹ́mi wọ́n gùn.
Kó jẹ́ ká rí wọn pẹ́.
Kó jẹ́ ká rí wọn pẹ́.
Kó jẹ́ kẹ́mi wọ́n gùn.
Kó jẹ́ kẹ́mi wọ́n gùn.
Kó jẹ́ ká rí wọn pẹ́.
Kó jẹ́ ká rí wọn pẹ́.
Gbogbo àwọn ọmọ.
Gbogbo àwọn ọmọ.
Tí Ọlọ́run fi bùn yín.
Tọ́lúwa mi fi bùn yín.
Tó fi ta yín lọ́rẹ.
Tó fi ta yín lọ́rẹ.
Má jẹ́ kí wọ́n ṣe tiwọn lọ́tọ̀.
Má jẹ́ kí wọ́n ṣe tiwọn lọ́tọ̀.
Tí yín náà tí ọ̀nà tẹ́ ń rìn náà ní kọ́lọ̀ ń tọ́ wọn sí.
Ọ̀nà tẹ́ ń rìn náà ní kọ́lọ̀ ń tọ́ wọn sí.
Má jẹ́ kí wọ́n ṣe tiwọn lọ́tọ̀.
Má jẹ́ kí wọ́n ṣe tiwọn lọ́tọ̀.
Kó wọ́n tún ṣe jù ẹ̀yin gan lọ.
Kán tún ṣe jù ẹ̀yin gan lọ.
Kó wọ́n gba ẹ̀sìn jù ẹ̀yin lọ.
Kán gba ẹ̀sìn jù ẹ̀yin lọ.
Má jẹ́ kí wọ́n mọ wá lẹ́kọ̀ọ́ mọ́ yín.
Má jẹ́ kí wọ́n máa wá lẹ́kọ̀ọ́ mọ́ yín.
Kó jẹ́ pé ntẹ́ ń fẹ́ náà ni wọ́n máa ṣe.
Kó jẹ́ pé ntẹ́ ń fẹ́ náà ni wọ́n máa ṣe.
Kó bá wa ṣe bẹ́ẹ̀.
Kó bá wa ṣe bẹ́ẹ̀.
Àtèyí tí ò tí wáyé.
Àtèyí tí ò tí wáyé.
Gbogbo ọmọ tẹ́ bí.
Gbogbo ọmọ tẹ́ bí.
Pápátá yányán.
Pápátá yányán.
Bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ bí ó ti wù yín ni kọ́lọ́run jẹ́ kó máa ṣe.
Bó ti wù yín ni pẹ́fẹ́ kó máa ṣe náà ni kọ́lọ́run jẹ́ kó máa ṣe.
Gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́.
Gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́.
Níṣẹ́ tọ́lọ́run yìí.
Níṣẹ́ tọ́lọ́run yìí.
Ọlọ́run bá wa dúró tì Látọ̀dọ̀ kámẹ́rámán.
Bá wa dúró tì wọ́n. Látọ̀dọ̀ kámẹ́rámán.
Àtàwọn tó ń sẹ́tì ẹ́ńjìnì ni.
Àtàwọn tó ń sẹ́tì ẹ́ńjìnì ni.
Gbogbo àwọn tó ń wa mọ́tò ni.
Gbogbo àwọn tó wa mọ́tò ni.
Gbogbo àwọn lawyers.
Àwọn lawyers.
Gbogbo àwọn security.
Gbogbo àwọn security.
Tí wọ́n dúró tì wá.
Wọ́n dúró tì wá.
Níbi iṣẹ́ tọ́lọ́run.
Níbi iṣẹ́ tọ́lọ́run.
Tí yẹn bá ń jíṣẹ́ Ọlọ́run.
Tẹ́yìn bá ń jíṣẹ́ Ọlọ́run.
Gbogbo àwọn tó jọ ń ṣe Wọ́n jọ ń ṣe náà ni.
Gbogbo àwọn tó jọ ń ṣe òun. Wọ́n jọ ń ṣe ni o.
Ọlọ́run rán ànábì Haruna ṣe.
Ọlọ́run rán ànábì Haruna ṣe.
Musa ló rán.
Musa ló rán.
Àmọ́ ńgbà tán ti jọ ń lọ.
Ìgbà tán jọ ń lọ.
Ẹ kàn rí pé along the line.
Along the line.
Fasọ́ra Rasula.
Ọ̀nà bá dé òjíṣẹ́.
Ọlọ́run wájọ ń dákọ̀ wọn pọ̀.
Wọ́n jọ ń dákọ̀ wọn pọ̀.
Haruna.
Haruna.
Musa.
Musa.
Haruna.
Haruna.
Musa.
Musa.
Haruna.
Haruna.
Musa.
Musa.
Ẹ bá ti tẹ̀lé wọn.
Ẹ bá ti tẹ̀lé wọn.
Rọ́bì Musa wa Harun. Ẹ wo nǹkan.
Ẹ wo nǹkan.
Moses and Aaron. Aaron. Rọ́bì Musa wa Harun. La ilaha illallah. Kò rán Haruna sẹ́fà.
Kò rán sẹ́fà.
Àmọ́ ó tẹ̀lé.
Ó tẹ̀lé.
Kò tún wá sẹ́rí kíní kan bẹ́ẹ̀ tí máa ń ronú jinlẹ̀ gan o. Ẹ wo kò yẹ kárúnà lè jẹ́ lára Musa.
Kò yẹ kárúnà lè jèrè lára Musa.
Toró jùlọ gan.
Toró jùlọ gan.
Ipò ẹni ẹ̀yìn ló sì wà.
Ipò ẹni ẹ̀yìn ló sì wà.
Tán bá tí Musa bá ti wí kò lè wí.
Tí Musa bá ti wí kò lè wí.
Tó bá fẹ́ máa sọ pé mo jù ọ lọ.
Mo jù ọ lọ.
Jẹ́ kí èmi náà máa wí.
Jẹ́ kí èmi náà máa wí.
Wọ́n ti ní kó padà.
Wọ́n sì lè padà sẹ́yìn tipẹ́tipẹ́. Àfáà yìí padà.
Bàbá Haruna yẹn èèyàn ni wọ́n.
Èèyàn ni wọ́n.
Wàhálà bàbá Haruna wàhálà èèyàn ni wọ́n.
Èèyàn ni wọ́n.
Wọ́n náìsì gan o.
Wọ́n náìsì gan.
Láti lè gbà fún Musa.
Láti lè gbà fún àbúrò wọn sísè ànábì Musa.
Wọ́n á jọ ń lọ.
Wọ́n á jọ ń lọ.
Ó jẹ́ rántí nǹkan kan nísìn. Ó dé lẹ́ẹ̀kejì tẹ́nìyẹn ń ṣe.
Ó dé lẹ́ẹ̀kejì tẹ́nìyẹn ń ṣe.
Ọmọ yín àfa Láyínká.
Àfa Láyínká.
Ó dé kejì tí ń ṣe.
Ó dé lẹ́ẹ̀kejì tán ṣe báyìí.
Lọ́dún kan mi ò sí nílé.
Àwọn fò sí nílé.
Òun náà lọ bì kan.
Wọ́n lọ síbì kan.
Òun náà lọ sí wáàsí tiẹ̀.
Wọ́n lọ sí wáàsí.
Mo á rán àbúrò rẹ̀ lọ wáàsí.
Wọ́n rán àfa Láyíwọlá lọ.
Nínú àwẹ̀ ni.
Nínú àwẹ̀.
Ó dà kí mo lọ sí ó dà kí mo lọ Sàwúdì ni.
Umra ni.
Mo lọ umra ni.
Umra ni.
Mo á ní kí àfa Láyínká òun lọ síbì kan.
Àwọn lọ síbì kan.
Òun náà ní wáàsí tiẹ̀.
Wọ́n ní wáàsí.
Mo á ti calculate pé kò ní sílé nígbà tí wáàsí tán pé mo fi tó, mo á ní káàbùrù rẹ̀ ó lọ.
Káwọn lọ.
Òun náà ti wá dé.
Wọ́n ti wá dé sí nígbà náà.
Sẹ́yìn pé káàbùrò kí àbúrò má lọ mọ́ kóun lọ.
Káwọn lọ.
Ó ní no, ó ní kóun náà ní kó lọ.
Àwọn náà nìkan lọ.
Pé èmi ni mo rán.
Àwọn àfáà ni wọ́n rán wọn.
Kò tún wá filẹ̀ lásán, ó tún wá tẹ̀lé lọ.
Wọ́n tún wá tẹ̀lé wọn lọ.
Ó tún wá jọ ó wá dúró lẹ́yìn rẹ̀.
Wọ́n tún wá lọ jáná sí.
Níjọ́ náà.
Wọ́n jáná níjọ́ náà.
Mo á wo kíní yẹn ní Saudi.
Àwọn afáwá wò wọ́n Saudi báyìí.
Mo dẹ̀ sunkún.
Àwọn afá dẹ̀ ń sunkún.
Mo kí ló dé tó mọ̀ yín ṣe báyìí?
Kí ló dé tí wọ́n ṣe báyìí?
Pàtí mo á pè é, mo ní ah, wáyé tó ń ṣe báyìí tó wọ́n ń jẹ́ rántí fún àfọwọ́ àlàyé láyọ̀ ní ah, nígbà tó kẹ́yìn lè ran pé òun pé ẹ̀yin náà lẹ́ ń ṣe wá sí.
Ẹ̀yin lẹ́ ń ṣe, ẹ̀yin lẹ́ ń ṣe.
Mo á ṣàdúrà fún.
Àwọn afáwá ṣàdúrà fún wọn.
Pàtí mo á dé Aram.
Bàtà àwọn afáwá dé Aram.
Ọ̀rọ̀ yẹn ti kọ́kọ́ lẹ́mìí mi.
Wọ́n ti kó lẹ́mìí àwọn afá.
Ó kà tún wá ni.
Ó kà tún padà wá ni.
Mo á dúró síbi mọ́tà sí mi.
Àwọn afáwá dúró síbẹ̀.
Mo ní Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Nǹkan tó máa yìí ṣe yìí.
Tí wọ́n ṣe yìí.
Bá ń ṣe nǹkan tí kò ní rò fún lóore.
N tí wọn ò ní rò lóore, Olúwa bá a ṣe fún wọn.
Mo kàn rántí ọ̀rọ̀ bàbá wa Haruna ni o.
Ọ̀rọ̀ bàbá Haruna ló jẹ́ káwọn afá rántí Ó ń gbénú àwọn afá.
ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ yẹn ń gbénú mi. Torí ìrírú ẹ̀ rí.
Àwọn afọ òrírú ẹ̀ rí.
Níbi kankan.
Níbi kankan.
Àtúnfi ara bàbá wa Haruna.
Àtúnfà bàbá wa Haruna.
Tí wọ́n tẹ̀lé ànábì Musa.
Tán tẹ̀lé ànábì Musa.
Àbúrò rẹ̀ ni o.
Àbúrò wọn ni o.
Kì í sàbúrò pé kí ni àbúrò tó tún kọ́ kéwú.
Tó tún kọ́ kéwú.
Sàbúrò ní kíyàn kẹjà àbúrò yàn.
Kéèyàn jẹ́ gbàtà àbúrò.
Kó má lè tó bùkátà àbúrò rẹ̀ gbé.
Kéèyàn má lè tó bùkátà Wọ́n tún kọ́ àwọn afáwa ní kéwú.
Ó tún kọ́ ní kéwú. Àbúrò tí yàn kọ́ ń kéwú.
Téèyàn kọ́ ń kéwú.
Ọmọ ìyá.
Ọmọ ìyá.
Kó a lọ dún lẹ́yìn àbúrò rẹ̀.
Kó a lọ dún sẹ́yìn àbúrò rẹ̀.
Kó ní kó máa sọ̀rọ̀.
Kó yá máa sọ̀rọ̀.
Irú nǹkan báwọn.
Irú nǹkan báwọn.
Nǹkan ẹyọ̀kan ló lè bàjẹ́.
Nǹkan ẹyọ̀kan ló lè bàjẹ́.
Kí ni nǹkan náà?
Kí ni nǹkan náà?
Obìnrin.
Obìnrin.
Táwọn ọmọ bá wà kékeré tí wọ́n ti níyàwó.
Tí wọ́n ti níyàwó.
Ìyàwó lè sọ fún kí á lè dé tẹ̀sí báwọn nísìn.
Tẹ̀sí báwọn nísìn.
Ká ń tẹ̀lé ẹ̀gbọ́n yín bí kíní.
Ẹ̀ wá ń tẹ̀lé ẹ̀gbọ́n yín kiri kíní.
Ó lè ní ẹ̀ ń tẹ̀lé àbúrò yín bí kíní.
Wá ń tẹ̀lé àbúrò yín kiri.
Obìnrin tó da àwọn ọmọ yín rú tó sọ pé àwọn ò jẹ́ ọmọ ìyá mọ́, Ọlọ́run mọ́ yàn wá sínú ilé yín.
Olúwa mọ́ yàn wá sínú ilé yín o.
Mọ́ yàn sínú ilé tiwa náà.
Mọ́ yàn sínú ilé tiwa náà.
Bàbá wa Haruna àti Musa.
Bàbá wa Haruna àti Musa.
Ah, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bàbá kẹ́ wọn.
Àwọn try.
Wọ́n gbìyànjú.
Bàbá Haruna yẹn try o.
Wọ́n try gan o.
Wàláhì tàláhì ọ̀rọ̀ wọn odidi wá sí ni.
Odidi tọ́pìkì kan ni.
Ẹ̀kọ́ ńlá ni.
Ẹ̀kọ́ ńlá ni.
Kò ṣeé ṣe, kì í ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
O ti pàdé ẹ̀gbọ́n tó fẹ́ pa àbúrò rẹ̀ rí.
Tó fẹ́ pa àbúrò rẹ̀ dànù.
Pé kò tẹ́wọn lọ́rùn bọ́lọ́run ṣe ṣe.
Bọ́lọ́run ṣe ṣe.
Tí n bá ń bí kábílà ṣeun.
Ẹ ṣeun.
Àpèjúwe nu.
Àpèjúwe nu.
Ó sì padà nù.
Ó sì múlẹ̀.
Ó dùn ni o.
Ó du tààrà.
Kì í ṣe kí bóyá àbí bóyá ó pa yẹnyẹn tó kú.
Ó pa tán ráúráú.
Wàláwù náà sírù.
Ọlọ́dẹ wò wọ́n rán báyìí tó fi pa.
Ọlọ́mọ kíkọ́ yẹ kó pa o.
Kò yẹ kó pa o.
Pa kó fi lè jẹ́ wáàsí.
Kó fi lè jẹ́ wáàsí.
Fáwọn tó máa ń bọ̀.
Fáwọn tó fẹ́ tọ́wọ́ àwọn tó máa ń bọ̀. So rẹ́gbọ̀n tí ń pa àbúrò Wọ́n gbọ́ ohùn rẹ dúró.
rẹ̀. Wọ́n gbọ́ ẹ dúró. Ó dù.
Wọ́n á du.
Bàbá wa Akadip.
Bàbá wa àgbà Akadip.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ kú iṣẹ́ o.
A ṣàdúrà fún yín.
A ṣàdúrà fún yín.
Òun ní fi gbé máìkì lẹ̀.
Láfi gbé máìkì lẹ̀.
Ká máa lọ lọ́rin.
Ká máa lọ lọ́rin wá.
Ẹ máa bá kí bàbá ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ kú ètò.
Ẹni tó bá ti ń ṣerú iṣẹ́ ìbàbá ni.
Bàbá ni ẹni tí máa ń ṣerú iṣẹ́ báyìí.
Tí ẹ bá rí yín bí tí ẹ ti ń ṣiṣẹ́.
Níbi ojú iṣẹ́ gangan, lójú iṣẹ́. Lójú iṣẹ́ gangan.
Bàbá gbé mi lọ pé ẹ ẹ bá yín sọ̀rọ̀, yóò wí ni mi o.
Yóò wí ni o.
Òtún ni mí, òtún ni mí ń bí iṣẹ́ yín o.
Níbi iṣẹ́ yín bẹ́ẹ̀ o.
Ẹ ń tíráyò o.
Ẹ ń gbìyànjú.
Ẹ dàbí àwọn lọ́ọ̀yà ni.
Bí àwọn lọ́ọ̀yà ni.
Ẹ máa ń tí wọ́n gbé òfin sórí.
Tí wọ́n gbé òfin sí orí.
Lọ́ọ̀yà tí ò bá bófin ní sí agbárí tó mọ̀ sínú ìwé.
Tó mọ̀ sínú ìwé.
Yóò fẹ́lì o.
Yóò fẹ́lì o.
Yóò ràn ọ́ lẹ́wọ̀n.
Yóò ràn ọ́ lẹ́wọ̀n.
Wà á ń tà láàrin.
Ó sì wà lórí ààrẹ.
Yóò kó
Yóò kó báyẹn o.
Bàbá ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ kú ètò.
Aláwòrán máa fi yín bàdínì
nínú jẹ́.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Aláwòrán máa fi yín bàdínì nínú jẹ́.
Bàbá ẹ kú iṣẹ́,
ẹ kú ètò. Aláwòrán máa fi yín bàdínì nínú jẹ́. Ẹ kú iṣẹ́, Aláwòrán máa fi yín bàdínì nínú jẹ́.
ẹ kú ètò. Àmín, àmín.
Ẹ dákun ní ìṣẹ́jú kan, ìkànnì àwọn tí ó bá lè ka Quran àti Bíbélì tó ṣaláìsí.
Allah Akbar. Allah Akbar. Allah Akbar.
Ọmọ iṣẹ́ gan-an.
Allah Akbar. Allah Akbar. Nǹkan lọ. Allah Akbar. Allah Akbar. Allah Akbar. Allah Akbar. Ọlọ́run.
Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run, àfàwà Abdulhafiz Bello.
Àfáwà Abdulhafiz Bello.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bá wa sàlékún kẹ́ fún wọn.
Ojú ọ̀nà tọ́lọ́run náà kú sí.
Ojú ọ̀nà tọ́lọ́ ni wọ́n kú sí.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bá wa kẹ́ wọn.
Àtọmọ àtìyàwó rẹ̀.
Àtọmọ àtìyàwó wọn.
Ọlọ́run má jẹ́ wọn ó rí nira.
Má jẹ́ kí wọ́n rí nira.
Kó bá wa ṣàánú wọn.
Bá wa ṣàánú wọn.
Jẹ́ ká dàgbà.
Jẹ́ kí wọ́n dàgbà.
Kẹ́mi wọn ó gùn.
Kẹ́mi wọn gùn.
Ju bàbá wọn lọ.
Ju bàbá wọn lọ.
Ní àárín náà, ní àárín yẹn, mo tún rántí àfàwà Lukman.
Àfáwà Lukman.
Abu Sufyan.
Abu Sufyan.
Ọlọ́run bá wa kẹ́ wọn náà.
Bá wa sàlékún kẹ́ fún wọn náà.
Ọlọ́run bá wa kẹ́.
Bá wa kẹ́ wọn.
Àfàwà Lukman.
Àfáwà Lukman.
Ah, Allahu Akbar.
Allahu Akbar.
Ah, nínú tá a rán kan ní pé àlìjánnà ló wà.
Irú tá a kan nípa àlùjánnà ni wọ́n wà.
Sheikh Lukman.
Sheikh Lukman.
Abu Sufyan.
Abu Sufyan.
Ló bá sàlékún kẹ́ rẹ̀.
Bá wa sàlékún kẹ́ wọn.
Sàlékún kẹ́ rẹ̀.
Bá wa sàlékún kẹ́ wọn.
Wọ́n bá kẹ́ àfàwà Abdulhafiz Bello yìí náà.
Bá wa kẹ́ àfáwà Abdulhafiz Bello.
Ọlọ́run dákun.
Dákun Ọlọ́run.
Gbogbo àwọn tó kù náà.
Gbogbo àwọn tó kù náà.
Jágun lẹ́mìí àtàláfíà Akramakum.
Jẹ́ ká gùn lẹ́mìí àtàláfíà.
Tó mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn sheik wa, bíi kán má dákẹ́ mọ́ ni ọ̀rọ̀ ti pọ̀ jù tí wọ́n ti sọ, tá a sì kẹ́kọ̀ọ́ tó pọ̀, àdúrà náà pọ̀, kọ́lọ́n kó mọ́ṣá ìbá fi sínú àṣẹ. Àwa bẹ lọ́hùn nínú ọlá nínú àánú ẹ̀ ní tí ń já padà sí aburú, ọlọ́mọdé ráyè lọ́dọ̀ yín. Gẹ́gẹ́ bí mo ti ṣe àdúrà, àwọn èso yín, Ọlọ́run ṣe wọ́n lọ́mọ àríwó sọpẹ́dún, ṣe wọ́n lọ́mọ àlùbáríkà. Gbogbo ẹ̀ náà lẹ ti sọ yìí látòkè désàlẹ̀, ọ̀rọ̀ pọ̀ gan tí mo sì kẹ́kọ̀ọ́ tó pọ̀. Gbogbo àyín tẹ́ ń wò wá nílé náà, ẹ ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Kí Ọlọ́run ọba nínú ọlá nínú àánú ẹ̀ kó bá lọ́rẹ̀ ẹ̀mí yín sí o, kó bá lọ́rẹ̀ ẹ̀mí yín sí o, látàrí dáadáa ẹ̀mí lè gùn, tẹ́mi ó gùn, tẹ́mi ó gùn tí ó sì jẹ́ lórí ìyà. Ọlọ́run má fi ṣe pọ́ṣán yín, má fi jíǹkì yín, bá lọ́rẹ̀ ẹ̀mí yín látàrí dáadáa ni. Gbogbo àdúrà tẹ́ wá ṣe fún mi pátá, tẹ́ ṣe fáwọn academic members, tẹ́ ṣe fún bàbá Adépọ̀jù, tẹ́ ṣe fún gbogbo family pátá, Ọlọ́run má ṣàìjẹ́ ó gbà. Bẹ́ẹ̀ tí wàá ṣe náà, Ọlọ́run àdápadà rẹ̀ náà, Ọlọ́run bá wa gbé sọ́dọ̀ yín náà. Àwọn màmá wa, mo rí pé ẹ fẹ́ràn màmá, Ọlọ́run bá lọ́rẹ̀ ẹ̀mí wọn, má fi àìsàn tì wọ́n mọ́lé, má fi lé wọn jáde, má bá ṣe àlékún àlàáfíà fún wọn. Tó ẹ máa lọ báyìí, Ìlọrin, Ọlọ́run bá wa fi ìlú Ìlọrin lọ́kàn balẹ̀. Gbogbo èyí tó ti ṣẹlẹ̀ kọjá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òkè ọdẹ nǹkan kan ni, Ọlọ́run bá dáwọ́ ẹ̀ dúró, bá dáwọ́ ẹ̀ dúró. Àwọn ẹni bí àwọn òṣìkà tí wọ́n máa ń dẹ̀mí yẹn lógbòdò, Ọlọ́run bá wa lé wọn kúrò nílùú Ìlọrin. Ọlọ́run bá wa flush wọn out, bá wa flush wọn out. Bẹ́ẹ̀ náà ní lọ́sùn náà, bá wa lé wọn kúrò. Àwọn tí wọ́n máa pààyàn, àwọn apanilẹ́kúnjayé, Ọlọ́run ò bá wa lé wọn kúrò, bá wa lé wọn kúrò. Àwa fi àlàáfíà sí gbogbo ìlú ẹnìkọ̀ọ̀kan, fi àlàáfíà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwa bẹ̀ lọ́hùn nínú ọlá nínú àánú ẹ̀. Kò sẹ́ni tó wà láyé náà, à ń retí ikú ńjọ́ kan náà ni, a sì kú yìí náà ni, kò sọgbọ́n tá a lè dá. Ìgbàkigbà tí ó bá wá yá, Ọlọ́run jẹ́ títán ó dé lórí wípé ìwọ Ọlọ́run ó ti yọ́nú sí wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó wù ká dá pátá, Ọlọ́run ṣáà ṣàforíjì fún wa o. Àwọn sheik wa Labib Lágbàjì, ẹ̀ ní má padà sí aburú lẹ́ẹ̀kan sí, ẹ̀ ní má padà sí gbà láìda. Ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀, ìṣọ́ Ọlọ́run tó lágbára Ọlọ́run máa fi ṣọ́ yín. Báyé ṣe ń fẹ́ràn yín, Ọlọ́run o, báyé ṣe ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀ tí ayé ń fẹ́ràn yín, jẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ kọ́ kalẹ̀ ni. Èmi máa ń sọ kinní kan, ẹ̀yin náà ó sì mọ̀. Ẹ wo travelling tẹ́ ń lọ yìí, èyí tẹ́ ẹ ti lọ, tẹ́ ẹ ti lọ, tẹ́ ẹ ti lọ, tẹ́ ẹ ti lọ, àti tẹ́ ẹ lọ yìí. Ẹ wo báwọn èèyàn ṣe ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Wàláhì, Islam tó wà lára yín náà ń pọ́nlé. Islam náà Ọlọ́run ní gbà dànù. Torí mo máa ń sọ fáwọn èèyàn gbà mí, torí ẹ̀yin gan máa rò gbà mí wípé wọ́n là ń gbé Islam ga. Islam gan ní ń gbé wa ga. Tí kò sẹ́ni tí ó rí yín àfi kí wọ́n rí ẹwà Islam. Tí wọ́n bá rí ẹwà Islam tán rí náà ni wọ́n wà fi ṣàpọ́nlé. Islam yìí gan ní ń gbé wa ga. Àmọ́ làwọn èèyàn mọ̀ ní, wọ́n fẹ́ bá wa ya fọ́tò ní o, wọ́n fẹ́ rí wa ní o, wọ́n fẹ́ ṣe kíní kan ní o. Bí aláwọ̀ èèyàn mi pè mí ni mo ní ọlọ́àfà làbí gbọ́dọ̀ mọ́ dénú ilé yìí lálẹ́ yìí. Islam yìí ni tá a bá gbé Islam yìí júlẹ̀, tá a láàní ṣe mọ́, wàhálà àjẹni yẹpẹrẹ. Islam ní pọ́n wá lè abẹ́lọ́nà lánàá Islam náà Ọlọ́run ò jẹ́ àwa ṣe káfí bá nàbí wọlé ọlá, káfí bá wọlé ọlá, káfí ká jẹ́ neighbors ànábì. Ọ̀rọ̀ bàbá wa Harun lẹ́sọ̀ yìí pẹ̀lú ànábì wa Musa alayhi salam. Ẹ wo ìbáṣepọ̀ ìbáyẹ̀rìn tó sì tún sẹlòmíì náà dolóríire. Ẹ wo ìgbà fúnyàn tó sì tún sẹlòmíì náà dolóríire. Ọlọ́run ò, a gbà fún òjíṣẹ́ ńlá Muhammad, a gbà fún àwọn ànábì Ọlọ́run. Olóríire làwọn ànábì Ọlọ́run. Ànábì Ọlọ́run kankan ò ní ìwà àbàjẹ́ kankan lọ́wọ́. Òdodo, ànábì Ọlọ́run kan kò ní ìwà àbàjẹ́ kankan lọ́wọ́. A sì tó bẹ́ẹ̀ ká mú ẹnu àbùkù kan àwọn ànábì Ọlọ́run. Christian kan pè mí láàárọ̀, ó send message sí mi láàárọ̀. Ó ní ọ̀rọ̀ yẹn ń tiẹ̀ fẹ́ dábù sí. Ó wá ń bi mí léèrè, ó ní òun fẹ́, ó ní òun máa ń respect àwa mùsùlùmí torí wípé Àmọ́ gbé àwọn òjíṣẹ́ Ọlọ́run wa, àmọ́ gbé wọn gẹ̀gẹ̀gẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní kódà Ọlọ́run dídì sọ fún wa ní Àlùkùránì pé ẹ mọ́ ṣòpinya láàrin àwọn òjíṣẹ́ mi Ọlọ́run. Mo ní àìsí mẹ́nu àbùkù kan ànábì Ọlọ́run o, olórí ibú ẹ̀dá ní ọ̀wà àmọ́ mẹ́nu àbùkù. Gbogbo àwọn tí wọ́n bú òjíṣẹ́ ńlá Muhammadu sallallahu alaihi wasallam, mò ń wò wọ́n nígbà yín ẹni ẹ ti sìnkú ara yín, ayé yín ti bàjẹ́. Ànábì wa Isa alayhi salatu wa salam, a ṣépè fún rí, a sì sọ̀rọ̀ ẹ̀ láì darí, a sì burí, a sì tó bẹ́ẹ̀. Ànábì wa Isa alayhi salatu wa salam, bá a bá sọ nǹkan kan tí ò da nípa rẹ̀, à ń sọ pé tí àwọn èèyàn tán láwọn gbàgbọ́ ń sọ ni àwa ò sì ní gbàgbọ́ bẹ́ẹ̀. Nígbà wọn ní Jésù pé ó wọnú oko àgbàdo alágbàdo, wọn yín oko àgbàdo alágbàdo jẹ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn ẹ̀ tán, sì ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí sóun lóní ọyẹ́ oníkan lọ́ọ́ mú wá. Ìtànú Bíbélì nu àwa yìí, èmi Yusuf Adépọ̀jù ò ní gbà bẹ́ẹ̀ tí ń fi jáde láyé. Ìtàn sọnù Sheikh Labib ò ní gbà bẹ́ẹ̀. Kẹ́nìkan wá sọ fún yín sí pé Sheikh Labib fẹ́ bí lè question jó lè ní Jésù. Ẹ wò pé Jésù èwo mẹ́, ṣé Jésù àná o lè báwo kì í sólè. Ah, mo sọ àbí wọn gbọ́dọ̀ béèrè irú béèrè lọ́wọ́ èèyàn kankan sọ pé ẹ dákun, ṣé bàbá yín ò lè ní? Ṣé àwọn ànábì Ọlọ́run ò ju bàbá àwọn bàbá wa lọ? Ó ju bàbá wa lọ, wọ́n jọ bàbá wa lọ. Ó kírísítà yẹn wá ń bi mí léèrè, mo rò pé tí ń ṣẹlẹ̀. Ó ní ṣé ànábì Dawud alayhi salatu wa salam, ó ní ṣé oníṣìnà ni? Ẹ dákun, ṣé èmi yìí ọ̀wá sọ wíwà ní ànábì Dawud ó ní láyé ẹ David? Mo ní ànábì Dawud ṣe oníṣìnà torí wípé nínú Bíbélì, tí èèyàn bá ka Báíbù débì kan, tí èèyàn ò bá ṣọ́ra, èèyàn ṣe Ọlọ́run. Ànábì Lut ní tí wọ́n kọ nípa ànábì Lot, ẹ̀wọ̀n náà kọ nípa nínú Bíbélì pẹ̀lú Lot. Kí náà sọ pé Lot ṣe? Ó bá àwọn ọmọ rẹ̀ méjèèjì sùn, ó sì fún wọn lóyún. Ànábì Lut, wọ́n rọ́ ní ọtí yó, tó mu ọtí yó báyìí. Èèyàn gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Bí èèyàn bá gbà bẹ́ẹ̀, èèyàn ṣe orí ibú ayé wọn ọ̀run, èèyàn ṣe orí burúkú. Kí n wá máa sọ wípé ànábì Lúùtù ó bá àwọn ọmọ bíbí inú rẹ̀ méjèèjì sùn ńgbà àwọn ọ̀rọ̀ lóyún tán, ó sì fáwọn méjèèjì lóyún. Èèyàn gbọ́dọ̀ sọrú nǹkan báyẹn. Ó wá ń bi mí léèrè pé ṣé ànábì, ṣé Dáfídì, ànábì Dáúdà tẹ̀yìn mùsùlùmí, ṣé òun náà ṣé oníṣìnà ni? Mo ní láíláí, àwa mùsùlùmí yìí ṣe bẹ́ẹ̀. Mo ní kódà ẹ̀yin Christian gan, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ fi kan Jésù gan, wàláì kò rí bẹ́ẹ̀. Ó ní kí n ṣáà wò. Mo ní Matthew chapter 12 verse 47, wọ́n sọ pé màmá Jésù wà ń ta. Jésù ṣèdánilẹ́kọ̀ọ́ orúbọ ṣe ń bá wa sọ̀rọ̀. Wọ́n wá ní olùkọ́ni, màmá rẹ̀ wà ń ta, wọ́n fẹ́ rí ẹ. Bí ìgbà tán ní màmá èèyàn fẹ́ rí yàn, Jésù wá ní, ta nìyá mi? Ta làwọn arákùnrin mi? Ẹ wò, ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ mi, ẹ̀yin nìyá mi, torí wípé ẹni tí ó bá símbì kì í sara wa, wọn ì ṣe ìyá mi. Ah, ọ̀rọ̀ burúkú. Inú mi wá dùn nígbà tí Revised Standard Version wà jáde. Wọ́n wá wò pé Revised Standard Version of the Bible, wọ́n wá wò pé Matthew chapter 12 and 47, ó fi àdúrà àbùkù kan Olúwa tó lùgbàlà wa. Ọkàn yọpọ̀ nù Bíbélì ni. Bí mo ti sọ fẹ́ nìyẹn láàárọ̀ ènìyàn, ó ní, mo ní go and check it. Tó o bá rí bẹ́ẹ̀, wá pè mí lọ́mọ àlè. It has been removed, expunged náà ń pè. Mo ní torí pé ọ̀rọ̀ burúkú ni. Mo ní ó wá pọ̀ bẹ́ẹ̀ nínú Bíbélì. Mo ní n tà ń sọ fáyé nìyẹn, à báyìí jà. Exactly. Àwọn òbí mi ó ṣe dáadáa sí wọn. Yàwó àdínà ìyá rẹ̀, mùsùlùmí ní ìyá Jésù, ẹni àpọ́nlé ní Suratul Mariam, odidi suna lọ́lọ́run dedicate fún. Ọ wá yé kíní yẹn, ó ti ẹ mọ̀ kó ó wò ó, ó sì mo sì ti mo ti dọ́kan rẹ̀ rú, mo ti dàrú. Bóyá ńgbà tí ó bá fi di lọ́la sọ́tún la ní ìsìn, yóò ní fún oníkálí mọ́tò ṣáádà. Ṣé mi ní wàá mẹ́nu àbùkù kan Jésù, ní mẹ́nu àbùkù kan gbogbo àwọn ànábì Ọlọ́run? Ìyìn gbọ́dọ̀, èèwọ̀ ni, èèwọ̀ ni. Ọlọ́run abẹ́ nínú ọlá, nínú àánú ẹ̀, àdánwò tí ó dé bá wa, tí ó wá jẹ́ pé àwọn ànábì Ọlọ́run láwa máa ṣépè fún, láàmú burúkọ ọmọdé, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Kódà inú mi dùn gbà tẹ́ ń sọ̀rọ̀ ní òní sheik tẹ́ sọ pé a gbọ́dọ̀ bú sàbẹ̀, a sì gbọ́dọ̀ bú sàbẹ̀ náà tóòtọ́. Àwọn sàbẹ̀ ju àwọn bàbá wa lọ. Kán wá bí ọmọ tèmi léèrè ní ìsìn pé ta ló tóbi jù nínú bàbá rẹ̀ àti sàbẹ̀, kọ́mọ mi wá ní bàbá mi ni. Ń sọ pé ṣé àbọ̀ máa lè ṣé èso máa lè sá pé èmi ju ń ju sàbẹ̀ ànábì. A tó bẹ́ẹ̀, a tó bẹ́ẹ̀. Kódà àwọn àáfàá wa tí wọ́n kọ́ wa ní kéwú, bí wọn bá sí láyé mọ́gàn, á tún máa respect wọn ni. Láwọn àáfàá wa ní o, ẹ wo respect àmọ́ fún àwọn àáfàá wa. Ká má wàá sọ àwọn tó bá nàbí ló gbà, àwọn sọ̀hábà, àwọn tàbíìn.
A gbọ́dọ̀ mẹ́nu àbùkù kan gbogbo. Ọlọ́run má fi sí wa lágbádá. Abẹ́lọ́ nínú ọlá nínú àánú ẹ̀, Ọlọ́run ní kọ ìdí àmọ́ ṣe mọ̀ yín. Ẹ wà máa lọ, ẹ máa bọ̀ láyọ̀, ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀, ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Gbogbo ohun tẹ́ ẹ̀ wá ń fẹ́ níwájú Ọlọ́run pátá, Ọlọ́run mọ́sá ṣe fún yín. Ìyẹn tẹ́ ẹ fẹ́, Ọlọ́run bá gbé jìnnà sí yín. Èyí tó wá le jù ní àlàáfíà, torí pé Ọlọ́run máa fi dá àwọn ẹni rẹ̀ wò tí ò sí ń tọ́. Ànábì ẹ wọ́n bá lọ́n ṣe dánwò. Ànábì Yunus náà rádánwò nígbà Ọlọ́run gbé sínú ẹja kó tó di pé ẹja wá lọ pọ̀. Ànábì Àyùbá, Job, àwọn oníbíbélì ó pè ní Job. Àwọn ọ̀rọ̀ kan wà tán fi kan Job nínú Bíbélì tó jẹ́ pé àwa mùsùlùmí ò tún accept ẹ̀ náà, ó tiẹ̀ pọ̀. Abẹ́lọ́ nínú ọlá náà ní àpadà sí abúnidé bá yín o. Ẹ jẹ́ n wá mọ rìlíìsì yín. Ẹ bá ń gbé ìmọ̀ tí mo tiẹ̀ fi lè ṣàlejò. Mo wá ní omi zamzam yìí. Wọ́n ṣá àlá, wọ́n ṣá àlá. Ẹ bá ń gbé fún sheik. Jazakumullahu khairan. Ẹ ṣe gan ni náà tó kò ní jù báyìí náà lọ. Àmọ́ rìlíìsì àwọn sheik wa, àmọ́ ẹ tún wá ọjọ́ sheik ẹ wà ọ wá ṣe kémi náà ti wá o, kí n ti wá lọrin o. Ẹ wà á gùnyán, á ro àmàlà, á ṣe ráìsì, á ṣe búrẹ́dì, á ṣe iṣu tẹ́ jẹ tẹ́ mu dáadáa. Subhana rabbika rabbil izzati amma yasifuna wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.